Wọ́n ní Èkó ń ṣe rice, mo ní ẹ̀ẹ́n, ẹ ṣe àwò, a máa ṣe àwò ìrẹsì rẹ̀ tó mọ́. Mo bá ní tò, ẹ jẹ́ ká sè é. Mo ṣíná sí ààrò ìgbàlódé mi, mo bá bomi sí ìṣasùn mi. Lẹ́yìn náà, mo bu ìrẹsì kọ́ọ̀pù kan sí, mo dè, mo filẹ̀. Ẹ wo bó ṣe ń sọkútù wọ̀wọ̀. Kì í ṣe irú àwọn ìrẹsì tó ń tà nísìnyí tó jẹ́ pé ó máa máa ru síná tẹ bá ti ń sè. Mo bá ní, ẹ jẹ́ kí n sáré lọ ṣan omi yẹn dànù. Mo ṣan, mo tún bomi míì sí, mo bu ìsebẹ̀ tíńtín sí. Ìrẹsì yìí kò gbà síbẹ̀ púpọ̀ rárá. Kẹ́ máa wo, ẹ wo bó ṣe ń sọkútù wọ̀wọ̀, kò tí ì ru síná rárá, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ mo ti lọ fojú kéré ìrẹsì yìí. Ah, ìrẹsì tó gbẹ ni. Mo bomi, mo fi sí, mo dè, mo tún fi bọ́tà sí. Bọ́tà yìí á jẹ́ kí ìrẹsì ṣe mùkẹ̀mùkẹ̀. Ah, ẹ wo ìrẹsì, ìrẹsì Èkó ti délẹ̀ o. Ẹ wo bí ìrẹsì ṣe funfun.